Àwọn Ìgbò wà ń bẹ̀, wọ́n ti cooperate, wọ́n ti cooperate pa ẹgbàá. Gbogbo àwọn politician tó ń ṣe politician, wọ́n ti cooperate. Ọ̀nà táwọn máa fi mórí bọ́ọ̀lù àwọn wá, ẹgbà bẹ́ẹ̀ bá àwọn ẹ̀gbọ́n tiwa, àwọn bàbá tiwa ń bí ẹjọ́ máa lọ, yóò kúkú jẹ́ ìyàbọ̀. Òun lẹ̀ ń ṣe fún wa. Ẹ dúró tiwa, ẹ dúró tiwa rárá, ẹ dúró ti àwọn ọmọ yẹn. Ṣé wá rí báyìí pé yẹ̀yẹ́ tẹ́ ẹ rò pé ẹ fọmọ yín ṣe ṣèbẹ́ ti rí báyìí pé ẹ̀sìn ojú ẹ̀sìn yẹn ó ti fẹ́ máa rọ̀ kedere. Àwọn ọmọ Fúlàní ti padà sílé, wọ́n ti kúrò lẹ́yìn bàbá Tinubu. Adífá tó dífá fún olóyè Sunday Igboho, adífá tó dífá fún àwọn bàbá Akíntóyè, adífá tó dífá fún àwọn tó dá Yorùbá Nation sílẹ̀. Mo fi Ọlọ́run ọba tó tóbi búra, adífá yẹn, Ọlọ́run nípa adífá yẹn ńlá káyì. Adífá gidi ni, adífá rẹ ni, adífá bíyamọ ni, adífá gidi, adífá tó correct ni. Tàbá tó ká máa sọ̀rọ̀ nínú ọ̀pẹ̀lẹ̀, ọ̀pẹ̀lẹ̀ tó gbé janlẹ̀ táwọn onílàákàyè fi rí i pé ó yẹ kán dá Yorùbá Nation sílẹ̀, kán separate kúrò nínú Nàìjíríà, wàhálà adífá onílàákàyè ni. Ẹ̀kọ́ tí ń fojú múmu wọn ṣèbẹ́ election ló kù díẹ̀ yìí. Àwọn ọmọ Fúlàní ti ń pera wọn sọ́dọ̀. Bó a ti ń sọ ti pẹ́ àti ẹ wo, téèyàn bá pe aráalé ẹ̀ lólè, tẹ́ ẹ bá wọ aráalé yín lẹ̀, wàláì ó máa wọ́ wọ́n máa, àwọn aráàta máa bá yín wọlé tuurutu ni. Mi blame àwọn ọmọ àlè Fúlàní tó ń bú Sunday Igboho májàsọ́lá lẹ́ni. Ẹ̀bí wọn kọ́, ẹ̀bí ẹ̀yin senator Yorùbá ni, ẹ̀yin ẹ̀bí ẹ̀yin governor Yorùbá ni, ẹ̀bí ẹ̀yin leaders Yorùbá ni, ẹ̀yin ẹ̀bí ẹ̀yin ọba kábíyèsí ilẹ̀ Yorùbá ni. Mi ò bú yín, ẹ̀bí yín ni, torí pé ẹ ti pọ̀ ọmọ yín lọ́lẹ̀ làwọn aráàta náà ṣe bá yín wọlé tuurutu. Ah, ẹ bá tiẹ̀ béèrè lọ́wọ́ ọmọdé náà, ọmọdé náà nílàákàyè. Ẹ̀yin àgbààgbà Yorùbá, ẹ bá béèrè lọ́wọ́ ọmọdé náà pé ọmọ yìí, kí ló rí? Ah, tí ò bá nídìí ajá kì í gbó. Mo wá bá gbogbo ẹ̀yin àgbààgbà Yorùbá, mi bá yín wí, àmọ́ mo wá challenge yín lé ní pé ẹ kókù, ẹ kókù, ẹ kókù gidi. Ẹ rò pé ẹgbẹ́, ẹ rò pé observation wà lára yín ni. Ẹ kókù, gbogbo yín pátá, gbogbo ẹ̀yin àgbààgbà Yorùbá, ẹ kókù gidi. Ẹ bá ti má jẹ́ kí wọ́n tábà kankan nínú ọmọ yín tó jẹ́ Yorùbá. Ẹ bá ti má jẹ́ ká tábà kankan nínú àwọn ọmọ yín. Èèyàn máa tí ọmọ jẹ̀bi ó jàre, èèyàn máa ń kọ́ ọmọ ẹ̀ sábẹ́ ni. Òròmọdìyẹ, òròmọdìyẹ máa ń kọ́ ọmọ, ó máa ń ràgà bọ́ ọmọ ẹ̀ ni. Òròmọdìyẹ tí yín ẹ kì í ṣàbíyamọ. Ẹ̀kọ́ tí fojú mímu wọn. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, kẹ́ni kankan má bú mi. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, wọn kì í pa àwọn agogo lẹ́nu. Ṣé wá rí báyìí pé yẹ̀yẹ́ tẹ́ ẹ rò pé ẹ fọmọ yín ṣe, ṣèbẹ́ ti rí báyìí pé ẹ̀sìn ojú ẹ̀sìn yẹn ó ti fẹ́ máa rọ̀ kedere. Àwọn ọmọ Fúlàní ti padà sílé, wọ́n ti kúrò lẹ́yìn bàbá Tinubu. Yes, ẹ pé ayé wọn Nàìjíríà, wọ́n wá fi ayé ní party yẹn lára láti káyé bàbá dìbò fún mánu yẹn, láti káyé bàbá dìbò fún Yorùbá. Wọ́n mọ̀mọ́ epo mọ̀mọ́ wọn ni, epo ₦350. Epo mọ̀mọ́ wọn ni, abẹ́rẹ́ pé ó dédé wọn ni, wọ́n mọ̀mọ́ fi wọn ni, sódà àwọn èèyàn lè sá fún anything ibi tí Yorùbá bá wà. Àwọn ọlọ́pọlọ tó ti observe ń gbà yẹn pé kí ni ò kì í ṣe wọ́n Nàìjíríà, kí ni ò work pẹ̀lú wọn Nàìjíríà, wọ́n mọ̀ nǹkan tó ń ṣe, wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. Ah, ayé mi o! Mo ṣe ibi tó tún yẹ kẹ́ ẹ ti fúnra nígbà tí Fẹ́mi Fàmí Káyọ̀dé tó ti decamp sí PDP ńgbà yẹn, ibẹ̀ ló yẹ kẹ́ ẹ ti fúnra pé there is something, nǹkan kan ṣẹlẹ̀, nǹkan kan happen. Ah, ayé mi! Gbogbo Yorùbá, gbogbo Yorùbá, ó ga o, ó ga o, ó ga o. Àṣẹ èébú òsì lára májàsọ́lá kán tó dìbò. Mo ti ń sọ̀rọ̀ yìí, ẹ lọ kọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí lẹ̀, ọ̀rọ̀ máa bẹ́yìn yọ, kì í ṣèpè. Àwọn Fúlàní ti plan game wọn perfect bóyá fẹ́ jẹ́. Now mo ń gbọ́ fìrìfìrì pé wọ́n ti poison Nnamdi Kanu. Mo ń gbọ́ fìrìfìrì pé wọ́n mi ó ti fẹsẹ̀ múlẹ̀ torí àwọn ọmọ Ìgbò ti confirm ẹ̀ pé wọ́n ti poison Nnamdi Kanu, àwọn DSS mẹ́ẹ̀. Ẹ máa wò kò tí Ìgbòho wà, kì í ṣe pé ìbànújẹ́ fà wà, torí pé àwa ò lè filẹ̀. Tí Ìgbòho bá dé sí bíbá ilé ní à, ẹ lè rí Ìgbòho pa o. Tẹ bá fẹ́ rí Ìgbòho pa, ẹ̀pọ̀ tó wà, ẹ̀yin politician, ẹ̀pọ̀ tó wà, ẹ̀pọ̀ táwọn aráàlú náà, ẹ̀pọ̀ tó wà. Ẹ̀fọ́ jẹ́ ká fọ̀rọ̀ ẹnu lẹ̀. Ìfẹ́ ni, ìfẹ́ ni ò tiẹ̀ tí gúnrégé láàrin wa tó yẹ kí gbogbo ẹ̀ ṣì máa rí bọ́lọ̀bọ̀lọ̀. Tí Ìgbòho bá padà dé, kò sí nǹkan tẹ́ fi ṣe, torí ó wá jìjà gbára ilẹ̀ bá bá ẹ̀ kúrò lóko ẹrú ni. Àwọn Fúlàní ti sọ Yorùbá dẹrú tán náà. Plan ti wà ńlẹ̀ fún yín o, gbogbo ẹ̀yin Yorùbá politician, plan gidi ti wà ńlẹ̀ fún yín lọ́dọ̀ àwọn Fúlàní. Plan ti wà ńlẹ̀ fún yín torí pé ẹ ti pẹ́ aráalé yín lékè.
Ẹ ti wára ilé yín lẹ̀, ó kẹ́ni tó máa jà fún yín, ó kẹ́ni tó máa dìde fún yín, ó kẹ́ni tó máa dúró tì yín. Ẹ ti para ilé yín lékè náà. Wọ́n wá seize owó, wọ́n sọ pé wọ́n release, wọ́n ní wọ́n ṣe owó tuntun fún wọn Nàìjíríà yín. Wọ́n wá seize owó yẹn, wọ́n ò jẹ́ kẹ́yìn rí náà. Ǹjẹ́ àti ẹ̀sìn rẹ́ni tó díẹ̀ tí ó yẹ kó rí ẹ̀ ti pé pé kínní àsí ní wọ́n Nàìjíríà mọ́, kó tó di pé èèyàn méjì lè sit, ìran méjì lè sit nínú ìran mẹ́ta pé àwa ń lọ. Àwọn Ìgbò wà ń bẹ̀, wọ́n ti cooperate, wọ́n ti cooperate pa ẹgbàá gbogbo àwọn politician tó ń ṣe politician, wọ́n ti cooperate. Ọ̀nà táwọn máa fi mórí bọ́ọ̀lù àwọn wá ẹgbà bẹ́ẹ̀ bá àwọn ẹ̀gbọ́n tiwa, àwọn bàbá tiwa ń bí ẹjọ́ máa lọ, yóò kúkú jẹ ìyàbọ̀. Òun lẹ̀ ń ṣe fún wa. Ẹ dúró tiwa, ẹ dúró tiwa rárá, ẹ dúró ti àwọn ọmọ yín. Ó yá, ẹ yẹ ká máa wò ó sìn. Gbogbo àwọn èrò tẹ́rí tó ń pọ̀ níbi campaign yẹn, ẹ ṣé kí n parọ́ fún yín? Ọ̀pọ̀lọpọ̀ ò ní PVC, ọ̀pọ̀lọpọ̀ ò dẹ̀ ní dìbò. Owó tẹ wá pín náà wá gbà. Leave it, take it or leave it. Now, ẹ wo nǹkan tí àwọn ọmọ Ìgbò, ẹ wo nǹkan tí àwọn ọmọ Ìgbò ṣe nínú Alábà International nílẹ̀ Yorùbá. Alágbára dẹ̀ pọ̀ ní Lagos State tó yẹ kó dìde sí kinní yẹn, àbí ṣáà ní gómìnà ni? Yorùbá kọ́ ni gómìnà wa ni? Ṣé Ìgbò ni gómìnà wa ni? Ṣé Haúsá ni gómìnà ta ni ni? Wọ́n dẹ̀ ṣe gbé mẹ́ẹ̀ sanwó olóòsàn kankan. Ṣẹ̀bẹ́ yìí lẹ́ ń sọ pé wọ́n Nàìjíríà ẹ̀ náà tó bá yẹ pé a ti gbà pé a máa separate ni, àlejò amọ́ra ẹ̀ lálejò, onílé amọ́ra ẹ̀ lónílé náà. Kí la wá ń sọ? Ẹ má ní kí n gbẹ́nu sọ̀hún, mo mọ̀ kan tí mo sọ. Ẹ ti para lé yín lọ́lẹ̀ náà, ẹ ti wá àwọn ará lé yín lẹ̀. Ó wá kọ́ ọmọ tó máa dìde tó máa jà fún yín. Ẹ̀yin Yorùbá politician, selfishness ni ò jẹ́ kẹ́ ẹ gbá sí Yorùbá nation, torí pé ẹ believe pé ẹ máa lọ, ẹ sì máa rówó jí kó l'Àbújá. Ọmọ onílàkàyè tó dẹ̀ sọ fún yín pé ẹja pín, ó ti ní nǹkan tó rí, torí pé ó bó nílé yín jẹ, ó bó nílé yín mu, ó bá lè jò yín mu. Ṣe bẹ́ẹ̀ rí? Ó wá fọwọ́ lé rọ́bà, ẹ wá wo everybody, ẹ máa wo ẹ̀yin onílàákàyè, ẹ máa bá mi wo bí ọ̀rọ̀ politics ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí, bí a kò ní yé yín. Brother wa tó ń sùúrù lérè mbẹ̀yàn, Ọlọ́run nípa ẹgbọ́n yẹn bínú jáde pé gbogbo rádàràdà tẹ kójọ ẹ kó kúrò, Yorùbá nation lòún fẹ́. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Àwọn yẹn ti mọ bó ṣe ń lọ ni, wọ́n ti mọ bó ṣe ń lọ ni. Now, Yorùbá tó lọ́ta Yorùbá torí party tó yẹ kájọ ṣe one love, Yorùbá tó Yorùbá. Yorùbá tó wà nù PDP báyìí ò lè gbà fẹ́yìn APC báyìí. Yorùbá tó wà nù Labour Party báyìí ò lè gbà fẹ́yìn tẹ́ ṣe PDP báyìí. Yorùbá sí Yorùbá, ẹ máa wọ ọpọlọ tó play fún wa. Wọ́n gbé Yorùbá dìde ní Lagos State ní gómìnà, wọ́n gbé Yorùbá dìde láwọn ibì kankan, wọ́n wá mú Fúlàní sí president. Ẹ wá mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ ni. Ẹ máa ṣé kò yẹ kẹ́ ẹ máa wọn tó máa padà bá ṣiṣẹ́ ni. Ọ̀nà wá dà, báwo la ṣe fẹ́ ṣe é tí Buhari máa fi support Tinubu, tí Buhari ò fi ní support àbúrò ẹ̀ Àtíkù? Ó yẹ kẹ́ ti wáìsì ti pẹ́. Ó ní mo fi sọ pé ẹ̀yin tẹ́ ń sọ pé ẹ ifá kan, ẹnìkan ológun, ẹnìkan ò ní ifá kan kéde kan, adífá tiẹ̀ lórí tiẹ̀ pé àwọn adífá tó ń dífá fẹ́yìn tó ń tọ̀ yín yẹn, orí tí wọ́n ti dàrú, wọ́n ti ya wèrè, torí wọ́n ń parọ́ tọ̀ yín ni. Adífá tó bá sọ fún yín pé nínú wọn Nàìjíríà lẹ́wà, ó yẹ kẹ́ ti mọ̀ pé lórí burúkú la adífá tó ń sọ fún yín bẹ́ẹ̀. Kẹ́ ẹ tó lè rí àwọn èèyàn commit fún nǹkan, especially ẹ bá mọ̀ mi dáadáa, kí n tó lè commit ara mi fún nǹkan, ó ti máa jẹ́ nǹkan tí mo mọ̀ yín pé confirm lélẹ̀. Èmi kẹ̀, Ọlọ́run má jẹ́ ẹ máa báyàn ṣe ranù mi, báyàn ṣe orí burúkú káàkiri. Kí ló kàn mí pẹ̀lú yẹn? Ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé. Wọ́n sì ṣe owó, wọ́n sì ṣe epo, wọ́n sì ṣe gbogbo ẹ̀. Ẹ dẹ̀ fẹ́ ṣe campaign. Gbogbo ọ̀nà tẹ́ ẹ̀ fi ní rówó fi finance show yín lọ́ fẹ́ bàjẹ́ yẹn, so that Yorùbá á sì still remain nínú oko ẹrú yẹn. Ẹ máa wo náà, àwọn málàdùn kan ló ń pàṣẹ náà. Ẹ eléyẹ DSS dídé, eléyẹ DSS dídé, kò ní dá fẹ́ anybody. A bẹ̀rù DSS wèrè kan pé kinní kan níbo lọ́wọ́ yìí, irọ́ òjọ́. Ẹyẹ ṣe wèrè wò lọ́jọ́ dìbò. Ẹ ṣe mi ìmọ̀ bóyá máa dìbò àbẹ́ẹ̀dẹ̀. Ẹ ṣe wèrè wò lọ́jọ́ dìbò, kẹ́ ṣe orí burúkú lọ́jọ́ dìbò. Àwa ọmọ nílùú máa jáde pa ṣe Nàìjíríà mọ́, kò jù báyìí lọ. Ìyálàyà anybody, ìyálàyà anybody, ẹ máa rò pé afọ́ fún yín, ṣèbí bọ́ lẹ́ni. Àwa ò ní jágàmù bọ̀, táwa máa jáde láti claim right wa nílùú ìpé Yorùbá nation la fẹ́. A lè máa pín ní olórí burúkú lẹ́yìn politician oníjẹkújẹ yìí. Ẹ lọ fi selfishness yìí, ẹ lọ fi selfishness sílẹ̀. Ìbọn tára ẹni nìkan ẹ lọ filẹ̀. Ẹ kájọ dìde sórí ọ̀rọ̀ ìlú wa, kájọ dúró re, kájọ dúró in one team. Téèyàn bá jagun, àwọn kan máa kú, àwọn kan máa kú. À ń bẹ̀rù ikú yẹn, gbàgbé gbogbo yẹn. Ẹ àsìkò sì wà báyìí fẹ́yìn ọmọ Yorùbá láti ronú jinlẹ̀ dáadáa. Mi ní edit video. Ẹ wo, àsìkò sì wà fún yín báyìí láti ronú jinlẹ̀ dáadáa. Kẹ́ ẹ lọ ronú odidi ọ̀sẹ̀ kan, kẹ́ ẹ ká mọ ibi tá a máa tẹsẹ̀ bọ̀. Tẹ́ bá sọ pé fẹ́ máa bá lọ báyìí, fíìmù yẹn máa pọ̀ gan o. Ẹ ti ń fèsì ara yín sí báyìí kẹ́lẹ́kṣọ̀ tó pé, kẹ́lẹ́kṣọ̀ tó dé. Ọmọ Yorùbá sọmọ Yorùbá ti ń yìnbọn fúnra wọn. Ẹ ẹ̀ lè yìnbọn sí bandit. Ah, ẹ lè dìde lórí ọ̀rọ̀ bandit bọ̀, ẹ lè yìnbọn fúnra ara yín. Orí yín ti burú dànù, orí yín burú. Gbogbo ẹ̀yin tẹ́ yìnbọn fúnra yín, àtẹ̀yìn pátì kìíní àtẹ̀, orí yín burú, ayé yín ti bàjẹ́.
Láti jọ́ ìdí Fúlàní ti ń pààyàn, gbogbo yín ní gàgàmù ẹ̀gbẹ́ ẹ̀já gbé síta ká lọ fi face bandit. Ara yín lẹ fi pa. Ó yá, ẹ mọ kúrìn ṣó. Àwa tó bá kú màṣẹlẹ̀ ayé iṣẹ́ dẹ́ gan ni. Ẹ wá, brother mi, tẹ bá ń báyàn rìn, ẹ fàyọ ọjọ́ ìjálẹ̀. Àìfàyọ ọjọ́ ìjálẹ̀ ọmọ Yorùbá ló jẹ́ kí Fúlàní kó wa lẹ́rú dè ní. Ẹ bá ti bá gbà kí kankan ṣolóyè bàbá Tinubu, ẹ lè pàṣẹ pé nothing go happen ká bá tẹ̀lé yín sẹ̀. Tó bá yẹ pé ẹ bójú wa jẹ́ nílẹ̀ Yorùbá, ẹ yẹ pàṣẹ pé nothing go happen. Kò ní dá fún ya anybody. Ta ló jẹ́ Fúlàní tó ń pera wọn? Ta ló jẹ́ Fúlàní tó ń pera wọn? Kò ní dá fún anybody. Àti President Muhammadu Buhari, kò ní dá fún anybody sẹ̀. But ah, ó ti ẹ̀yin àgbà tẹ́ jẹ́ àgbà wa nílẹ̀ Yorùbá gbẹ ti wọ́ wa ńlẹ̀, ẹ wá sọ wá dọ̀lẹ́, àwa ń wò bí mo mú. Ah, ó ga o, ó ga. Kò yẹ kó máa lọ bẹ́ẹ̀ o, kò yẹ kó máa lọ bẹ́ẹ̀. Bí game yìí ṣe ń lọ yìí, ọ̀rọ̀ máa bẹ́yìn yọ o, ọ̀rọ̀ máa bẹ́yìn yọ. Mo ní sọ ju yẹn lọ. Ọlọ́gbọ́n lọ̀rọ̀ mi lè yé mi. Ò sọ pé kó má bu mi, mi sọ pé kí anybody má bu mi o, bọ̀ ọlọ́gbọ́n lọ̀rọ̀ mi lè yé bó ṣe ń lọ yìí. Ẹ wo, àwọn kan wọ́n máa fi fọ́ Yorùbá Nation parọ́. Àwọn ọmọ burúkú yẹn, àwọn 419 yẹn, wọ́n máa fi Yorùbá Nation parọ́ pé ẹ afẹ́ ní meeting, ẹ a send link kan sí WhatsApp yín, kẹ́ ẹ click ẹ̀. Mo fẹ́ ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, gbogbo ẹ̀yin tẹ́ wà létò létò kò ní diaspora, ẹ má dá wọn lóhùn o. Ọgbọ́n àti hack WhatsApp yín náà ń dá, olè ní wọn o. Ẹ má ẹ wo gbogbo group tẹ́ bá wà, ẹ remove ara yín kúrò ní group lọ́wọ́ yìí, because inú group tẹ́ wà yẹn, àwọn 419 wà ń bẹ pẹ̀lú yín, tó ń trace yín, tó ń rí bí gbogbo movement yín ṣe ń lọ. Mo kàn ní kí n já yín ni o, mo ní kí jẹ́ kẹ́ tètè mọ̀ ni. So ẹ notice, ẹ remove ara yín kúrò ní group. Ẹ má ṣe meeting, ẹ má bẹ́ẹ̀ ní kankan ṣe meeting kan for now, débi pé ẹ click kíní kan ní WhatsApp, ẹ wá lọ ń já sọ́wọ́ 419. Wọ́n fi hack WhatsApp yín ni o. Ẹ má yẹ kán fi phone number yín lu jìbìtì. Wọ́n ṣe fún yá kan báyìí o. Bóyá jẹ́ ni ẹ kò jù báyìí lọ o.